ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الحليم الغفار العزيز الجبار، والصلاة والسلام على نبي المختار وعلى آله وصحبه ما تعاقب الليل والنهار. أما بعد، فيا أيها الإخوة المسلمون والمسلمات، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Akí Ọlọ́run, a dúpẹ́ fún Ọlọ́run, a fi ẹyìn fún Ọlọ́run, a fi ògo fún ọba tí ó tóbi, ọba aláàánú jùlọ, ọba onísùúrù, ọba tí máa ń ṣe sùúrù fún gbogbo àwọn tí wọ́n ń tayọ ààlà, àwọn tí wọ́n ń ṣẹ̀, àwọn tí wọn ò bìkítà, tó jẹ́ sí pé ohun tọ́ba náà ní kí wọ́n má ṣe ni wọ́n ń ṣe. Ọlọ́run tá à ń wí yìí, a máa ṣe sùúrù fún wọn, bóyá wọ́n ronú pìwàdà, bóyá wọ́n ṣe wọ́n nínú nǹkan tí ó dáa. Huwal Ghaffar, òun lọ́ba aláforíjì, òun lọ́ba tí ń foríjì ni. Ọba tá à ń wí, Huwal Aziz, òun lọ́ba tó wọ́n, ọba abiyì, ọba tó níyì, ọba tó wọ́n tí ò sírú ẹ̀. Aljabar, ọba kàyàkàyà lọ́lọ́hun, ọba tí ń ka gbogbo nǹkan láyà, ọba tí iṣẹ́ rẹ̀ àti ara rẹ̀ a máa ka èèyàn láyà, a máa ka àwa ẹ̀dá ẹ̀ láyà. A kí ọba náà lórí oore tó ṣe fún wa. Ó dá wa lọ́lá, ó fi ẹ̀sìn Islam ó fi dá wa lọ́lá, ó fi ìmọ̀ òun Ọlọ́run ká mọ̀ ń pe ẹnìkan ń jẹ́ Ọlọ́run Allah tó yẹ ká sìn, tó yẹ ká máa bọ, tó yẹ ká máa wárí wá, tó yẹ ká máa wárí fún, tó yẹ ká máa pàtàkì ẹ̀. Ọba tó fi irú ìmọ̀ yìí àti ìdá Ọlọ́run ọba mọ̀ tó fi dá wa ní ọlá, tó fi ṣèkẹ́ wa, tó fi ṣèdẹ̀rẹ̀ alẹ́ wa lórí. A dúpẹ́ fún ọba náà. Àwa tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará alẹ́ ànábì àti àwọn sọ̀hábà rẹ̀, àwọn tí wọ́n bá ṣe, àwọn tí wọ́n gbà fún lópin ìgbà tí ayé bá ń jẹ́ ayé. Ọlọ́run wọ́n ṣe máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì, ẹni àṣàlẹ́ṣà ẹ̀ṣà nínú àwọn ẹ̀ṣà láyé náà ni Ànábì wa Muhammad. Ìkẹ́ náà kó sì máa bá gbogbo àwọn ará ilé àti gbogbo àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo ẹni tó wà lórí ìlànà sunna Ànábì wa Muhammad. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní orígun mẹ́rin ayé, láwa tí a jọ ń bá ètò lọ ní ojúléeṣẹ́ Sunna TV Yorùbá yìí, gbogbo àwa tí à ń lákìyèsí gbogbo program tí ń lọ ní ojúléeṣẹ́ yìí, Sáré pé gbogbo ìgbà ni à ń gbìyànjú láti lè máa bá ètò lọ́nbẹ̀. Akíra wa ń pé ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹǹjẹ tán Ọlọ́run tí ń jẹ́ àlùbáríkà ìbùkún kí ó máa bá gbogbo ẹnìkọ̀ọ̀kan wa gbé ní gbogbo ibikíbi tá a bá ń bẹ lórí igun mẹ́rin ayé. Naam, àwa kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ olóòtú ètò yìí, Fadilati Sheikh Ad-Doctor Abdulrahim Shitu Thani. Ọlọ́run má ṣe bá wa kí wọn, kí Ọlọ́run bá fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà ara, ọpọlọ àti òye àti ọgbọ́n àti ìmọ̀ tí wọ́n fi ń tò tí ń sì ń gba títò. Ọlọ́run má gbà kán bẹ́ẹ̀ o, Ọlọ́run jọ máa lékún sí i. Àwọn tọ́lọ́run wá ní kí iṣẹ́ Ọlọ́run, ìjíṣẹ́ Ọlọ́run tí ń káàkiri gbogbo ayé tí kò fi ibìkan lẹ̀ lórí igun mẹ́rin ayé yìí, àwọn tọ́lọ́run wá ní kí iṣẹ́ yìí kó máa wá jẹ jáde látara ọwọ́ wọn, àwọn tọ́lọ́run fi iṣẹ́ fi rán tí wọ́n á gbé ilé iṣẹ́ yìí kalẹ̀ ń gbé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jíṣẹ́ Ọlọ́run, ẹ máa wá gba bí, kẹ́ ẹ máa wá fi bá àwọn èèyàn sọ̀rọ̀, kẹ́ ẹ máa ṣàlàyé Ìsìláàmù fún wọn, kẹ́ ẹ máa kìlọ̀ àwọn nǹkan tí ó dáa fáwọn èèyàn. Àwọn tọ́lọ́run gbé kalẹ̀, tọ́lọ́run ní kí iṣẹ́ yìí kó máa gba ṣíṣe látòrí ọwọ́ wọn, tí wọ́n ń sapá, wọ́n ń sa ẹsẹ̀, gbogbo ohun tí wọ́n ní nínú agbára, nínú owó, nínú gbajúmọ̀, nínú ìjéèyàn ni wọ́n ń ná síbẹ̀, ní nǹkan náà fi ń gba ṣíṣe. Lọ́lọ́run ò fi ní kí ó dá dúró, Ọlọ́run ò fi dá dúró. Àwọn bàbá wa Alhaji Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe àti gbogbo àwọn àbúrò wọn, àwọn tó ń kún wọn tí wọ́n ń sapá sẹsẹ̀ lórí iléeṣẹ́ Sunna TV Yorùbá yìí tí gbogbo ètò fi ń lọ ń bẹ̀ ní gbogbo ìgbà. Ọlọ́run má ṣe bá wa dúpẹ́ fún yín o, Ọlọ́run bá wa kí yín o, Ọlọ́run bá wa san yín lẹ́san. Èyí tẹ́ ń ṣe yìí, ẹ jogún ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá tó bí yín lọ́mọ ní Alhaji Seifu Saka Àríkọ́ṣe. Ọlọ́run má ṣe jẹ́ kálíkì á máa dáa fún wọn, kọ́lọ́run kí ọkẹ́ wọn kó gẹ̀ wọn nínú dáadáa tí wọ́n ṣe kalẹ̀. Òun náà lẹ́yìn ọmọ dùnú, ẹ̀yìn ọmọ àlùbáríkà. Ibi tí bàbá náà gbá gbéṣẹ́ dé, ibẹ̀ náà lẹ́yìn náà wá gbéṣẹ́ náà, lẹ́ wá ń bá iṣẹ́ náà lọ. Eléyìí náà ń júwe pé ọmọ dáadáa tá a fi ilẹ̀ sáyé tó wá gbé gbèsè ìgbésẹ̀, wá gbé ẹsẹ̀ lé orí ìlànà tá a ti ń tọ́ bọ̀ ní ìlànà tó dáa. Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ bàbá wa Alhaji Seifu Saka Àríkọ́ṣe tẹ́ gbélé ìkalẹ̀ tẹ́ ń ṣe yìí, Ọlọ́run ní jẹ́ ẹ̀rá padà sábúrú o, ẹ̀ ní máa padà sígbà láéláé. Ọba tó ti ní kọ́ máa wá dáa, ohun tí ó wá kàn yín tí òfin ní dáa mọ́, Ọlọ́run má fi kàn yín. Wá jẹ́ káwọn ọmọ jogún ṣe báyìí lọ́dọ̀ tẹ̀yìn náà. Alibarika la ilaha illallah. A kí gbogbo àwọn onímímọ̀, àwọn ajíṣẹ́ Ọlọ́run, àwọn olùjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ń gba àyè kọjá, tí wọ́n wá ń jíṣẹ́ Ọlọ́run fún gbogbo ayé. A kí gbogbo ara wa pé Ọlọ́run mọ́tàbá wa san yín lẹ́san rere. Gbogbo ìta ń ṣe yìí, Ọlọ́run má já jọra wa lójú, Ọlọ́run já jèrè ní ayé àti ní ọ̀la alkiyama. A kí gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n ń bẹ ń bẹ̀, tọ́já sí pé àwọn ni wọ́n ń gbà, àwọn ni wọ́n ń yà wá, tó jẹ́ pé àwọn náà farabalẹ̀ láti máa jíṣẹ́ Ọlọ́run. Àkọ́kọ́ bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ní pé iṣẹ́ tọ́lọ́run ṣà fún wọn yìí, ẹ̀ṣà tọ́lọ́run ṣe fún wọn pé ibi tẹ̀yẹn ti máa ṣiṣẹ́ nì, tẹ́ ti máa rí jẹ mímu yín, tó tún máa já sí pé tó wá ń jẹ́ iṣẹ́ Ọlọ́run. Ẹni ọba wo Ọlọ́run ní ṣà ní fi nǹkan bẹ́ẹ̀ fi dá lọ́lá, ọlá lélẹ́yìí jẹ́ fáwọn náà. Gbogbo àwọn òṣìṣẹ́ tí ń bẹ ní iléeṣẹ́ Sunna TV, gbogbo yín pátá, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ lálùbáríkà. Gbogbo ohun tọ́lọ́run ṣe fún yín tí ń jẹ́ ìdùnnú, Ọlọ́run má jẹ́ ó dìbànújẹ́. Alibarika la ilaha illallah. Naam, gẹ́gẹ́ bí ẹṣin ọ̀rọ̀ wa ní dédé àkókò yìí, wọ́n ní ká bára wa sọ̀rọ̀ nípa ṣíṣe àpọ́nlé òkú. Yẹn pé àwọn tá a ti jọ wà, tá a ti jọ ń lo ayé, ǹjẹ́ ńgbà tí wọ́n bá ti jáde kúrò láyé, tí bàbá bá ti fún ọmọ ńlẹ̀, kàbí ìyàwó fọkọ lẹ̀, tàbọ́kọ fìyàwó lẹ̀, tàbí ẹ̀gbọ́n fi àbúrò lẹ̀, tàbí àbúrò fi ẹ̀gbọ́n lẹ̀, tàbí mọ̀lẹ́bí fi mọ̀lẹ́bí lẹ̀, tàbí ọ̀kan nínú àwọn ọmọ ìyá wa tá a jọ jẹ́ ẹlẹ́sìn Ìsìláàmù, ṣé tá a bá fira wa lẹ̀, ṣọ́tán náà nìyẹn? Ṣé àjọṣe àwa ìjẹ́jọ́ ọmọ ìyá ẹ̀sìn nínú Ìsìláàmù, ṣé ayé nìkan náà lọ́mọ ń pé tẹ́nìkan bá ti kú ọ̀tán náà nìyẹn? Tàbótúkù ẹ̀tọ́ tá a fúnra wa, tàbótúkù àpọ́nlé àti ọ̀wọ̀ ìwọ̀ tí a fúnra wa. Àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ wípé ó kù àpọ́nlé, ó sì kù ìwọ̀ Tí a máa fúnra wa nínú àwọn ìwọ̀ tí a máa fúnra wa nígbà tá a bá sí láyé mọ́, òun ni àkọlé wáàsí wa, ọ̀rọ̀ wa ní dèdé àsìkò yìí: ṣíṣe àpọ́nlé ẹni tí ò sí mọ́. Kí la fi ṣàpọ́nlé wọn? Àdúà. Kí la fi pàtàkì wọn? Kí la fi máa fi fún wọn níyì? Kí la fi máa fi fún wọn níwọ̀ wọn? Ìṣe àdúà fún wọn, ìtọrọ sàrà fún wọn. Àwọn nǹkan tí a fẹ́ sọ nínú ìjókòó wa, nínú prógámù wa lásìkò tá a wà yìí nìyẹn. Báwo ló ṣe yẹ? Ǹjọ́ lẹ́tọ̀ọ́? Ǹjẹ́ Ìsìláàmù, ìhà wo ni Ìsìláàmù kọ́dá ká ṣàdúà fókù kàbí ká ṣe sàrà fókù? Báwo ló ṣe yẹ ká ṣe é? Kí làwọn nǹkan àṣejù àti àwọn nǹkan tá a dá dálẹ̀ tá a ti bọnú ẹ̀ tọ́já sí pé Ọlọ́run ọ̀ràn wa, Ìsìláàmù ọ̀ràn wa, ànábì ọ̀ràn wa, bàbá gbé sínú làákàyè gan, làákàyè ọgbà wọlé? Àwọn nǹkan tí a ṣe ní àlàyé fúnra wa nínú ìjókòó yìí níwọ̀nba bí Ọlọ́run bá ṣe fún wa ní agbára ma. Jama, ikú nǹkan ńlá ni ikú o. Tá bá ń sọ pé ikú nǹkan ńlá ni, bàbá wo ikú, gbogbo ẹni tó bá lóye, òye ń bẹ fa tá a máa ṣe látara ń pé ẹnìkan jáde láyé, kò sí láyé mọ́. Béèyàn bá jáde láyé, gbogbo ẹni tí ó bá gbàgbéra, ó yẹ kó tara ẹni tó jáde láyé kó tají. Béèyàn bá jáde láyé, gbogbo ẹni tí ń bá ń sùn tó ti sùn lọ, tó bá gbọ́n pé ẹnìkan jáde láyé lẹ́gbẹ̀ẹ́, ó yẹ kó mira gìrì, kó dìde, kó tají pé ha, lágbájá tá a jọ ń ṣayé, tọ́já sí wípé ń lọ ń bọ̀ fún rẹ̀, ń lọ ń bọ̀, ó ń jókòó, ó ń dìde bó ṣe wù ú, nígbà tó bá wù ú yóò dúró, nígbà tó bá wù ú yóò jókòó, nígbà tó bá wù ú yóò dùbúlẹ̀, nígbà tó bá wù ú yóò lọ, nígbà tó bá wù ú yóò bọ̀, kàbí gbà tó bá wù ú yóò gun òkè, yóò lọ ń lọ sí orí òkè, òun lọ premier étage, deuxième étage, nígbà tó bá wù ú yóò sọ̀kalẹ̀, yóò wà lórí bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀ ló wà. Àṣẹ Ọlọ́run, àṣẹ Ọlọ́run, ìṣẹ̀lẹ̀ ńlá tí máa ń ṣẹlẹ̀ sí èèyàn tí kì í ní àtúnṣe, tó ti kan àwọn ẹnìkan, tí sì ń kan àwọn ẹnìkan lọ́wọ́, tí ó sì padà kan gbogbo wa tá a ti wáyé yìí. Ìdájọ́ Ọlọ́run yóò wá ṣẹlẹ̀ sólúwẹ̀ lójijì. Tó bá ṣẹlẹ̀ sólúwẹ̀ rẹ̀ lójijì, ẹni tí ń ti ń lọ títí ń bọ̀ yóò di bí pé ara ẹ̀ ó tutù bọ̀, kò ní lè gbápá mọ́, kò ní lè gbẹ́sẹ̀ mọ́, kò ní lè dá nǹkan kan ṣe mọ́. Gbogbo lílọ bíbọ̀ rẹ̀ yóò dúró pin. Gbogbo mo lè gòkè, mo lè sọ, gbogbo agbára rẹ̀ yóò di ọ̀lẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yóò wá dà gẹ́gẹ́ bí igi tá a gé. Nígbà tá a gé àwa igi ni àwa jù ú lulẹ̀, igi ni wá ṣubú lulẹ̀, ó wá wà ń bẹ̀. Tá a bá gbé, kò lè dára ẹ̀ gbé. Ọmọ èèyàn padà wá dà bẹ́ẹ̀. Tó bá di àsìkò yẹn, tẹ́ bá sọ̀rọ̀ fún un, kò ní gbọ́ mọ́ o. Bẹ́ẹ̀ bá pè é, kò ní lè dáhùn mọ́ o, nítorí pé kò lè dá nǹkan kan ṣe mọ́. La ilaha illallah. Lásìkò tá a wí, òkú ó ní bùkátà àdúà, ó ní bùkátà ìrànlọ́wọ́, ó ní bùkátà láti wí pé ká máa fi nǹkan ránṣẹ́ sí i, nítorí pé ibi tó wà lọ́hùn kò lè dáṣẹ́ kan ṣe mọ́. Ibi tí wọn kì í ti ṣiṣẹ́ lẹ̀mí ẹ̀ kọjá sí, ibi tí wọn kì í ti tún nǹkan ṣe lẹ̀mí ẹ̀ kọjá sí, ibi tí wọn kì í ti fi nǹkan fi kún nǹkan pé ah, èyí tí mo ṣe tẹ́lẹ̀ kò tíì tó, ẹ jẹ́ ń ṣe kún, ẹ jẹ́ ń ṣe kún, kọ̀dọ̀rùn. Ayé ló wù, ayé ló wà, ayé ni ó sì pín sí. Tó bá di àsìkò yẹn, òkú a ní ẹni tí ò sí láyé mọ́ yóò máa nídìí àwa tá ń bẹ láyé láti ń pé ká ṣàdúrà ránṣẹ́ sí i, ká fi nǹkan tí ó máa jẹ́ nǹkan ìrànlọ́wọ́ ránṣẹ́ sí i. Látara eléyìí ni Ìsìláàmù fi ṣe é ní ẹ̀tọ́. Ìsìláàmù ṣe é lẹ́tọ̀ọ́ ń pé àwa tá a kù láyé, Ká má gbàgbé àwọn tí wọn ò sí láyé mọ́, a ní láti máa ṣe àdúà fún wọn. Ìṣe àdúà lẹ́tọ̀ọ́ fún òkú kì í ṣe wípé ọjà dáadáa lẹ̀ lọ́dọ̀ àǹfàà kan kàbí lọ́dọ̀ àwọn èèyàn kan kàbí lọ́dọ̀ àwọn jàmọ́ kan, kódà kò bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn sàábẹ́ ànábì Muhammad, látọ̀dọ̀ ànábì Muhammad, látọ̀dọ̀ ànábì gan ni sunnatu nabawiya ni, sunna ànábì gan pàápàá ni, iṣẹ́ ànábì ni, ìṣesí ànábì ni, ìlànà ànábì ni, ìhùwàsí ànábì Muhammad sallallahu alayhi wa sallama. Naam jama, tí a bá wo ká ṣe àdúrà fókù, a rí wípé nǹkan tó pàtàkì tó sì máa ń ṣe òkú ní àǹfààní ni. A máa ṣe òkú láǹfààní, a sì máa ṣe ara lé òkú láǹfààní jùlọjùlọ nígbà tí èèyàn ṣẹ̀ṣẹ̀ kú. Tá a bá ń ṣàdúrà fún un, àdúrà ni yóò máa júwe ń pé àánú, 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 àdúrà ni yóò máa fi àánú tá a ní síra wa yóò máa fi hàn. Àdúrà ni yóò, nígbà tá a bá ń ṣàdúrà fún òkú lẹ́gbẹ̀ẹ́ ẹni tí ẹni rẹ̀ kú, tá a ń ṣàdúrà fún òkú lẹ́gbẹ̀ẹ́ ẹni tí ọmọ rẹ̀ kú, kàbí bàbá rẹ̀ kú, kàbí ìyá rẹ̀ kú, kàbí ọkọ rẹ̀ ló jáde láyé, kàbí ìyàwó rẹ̀ ló jáde láyé, tá a wá ń ṣàdúrà fún, a rí i pé ìṣàdúrà fẹ́ ni fókù ni lẹ́gbẹ̀ẹ́ àwọn tó bá jẹ́ ẹni ẹni rẹ̀ yóò máa ṣe kí ni, yóò máa gbé ìbànújẹ́ àti ẹ̀ta gbogbo ìgbóná ẹ̀mí àti ìgbóná ọkàn tí ń bẹ fún wọn látara òǹyà tó ṣẹlẹ̀ láàrin wọn pẹ̀lú aráalé wọn ni. Àdúrà tá a bá ń ṣe fún àwọn aráalé wọn ni yóò máa ṣe ìbànújẹ́ wọn ní fúfúyẹ́, yóò máa nu ìbànújẹ́ kúrò fún wọn, nítorí pé à ń bá wọn kẹ́dùn, à ń sì ń fira wa fi wé wọn pé a ohun tó ṣe yìí nǹkan ńlá ni, gbogbo wa náà ní nǹkan ṣe. Jàmá, àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ wípé ká ṣàdúrà fókù, kí mùsùlùmí kó ṣàdúrà fún mùsùlùmí, eléyìí ní ń júwe ń pé ìfẹ́ tí ń bẹ láàrin àwa mùsùlùmí àti àánú tí ń bẹ láàrin wa àti ìsopọ̀, ìbára ẹni ṣe pọ̀, ìsora ẹni pọ̀, ìṣe ẹni lọ́kan ṣo tí ń bẹ láàrin àwa mùsùlùmí títí débi pé ìsopọ̀ ni àti ìbára ẹni ṣe pọ̀ ni àti ìṣe ẹni lọ́kan ṣo ni kò mọ sáyé nìkan, ó tún wà bẹ́ẹ̀ títí débi pé bẹ́ẹ̀ nìkan bá jáde láyé nínú wa, á tún máa ṣàdúrà fún un, á máa ṣàánú ẹ̀, á máa tọrọ ìkẹ́ fún, á máa tọrọ àánú fún. Eléyìí náà ń júwe ń pé ìfẹ́ tá a ti ní síra wa nígbà tó wà láyé, ìfẹ́ ni kọjá, ìfẹ́ yẹn ó tún kù ń bẹ̀. Náà ni anabi Muhammad sallallahu alayhi wa sallam lànàbí fi pa wá láṣẹ wípé kí a máa ṣe àdúrà fún òkú. Islam, alukurani gan pàápàá sì júwe ẹ̀ ń gbé ẹ ṣàdúrà fún àwọn òkú yín, nítorí pé alukurani júwe báwo la ṣe máa ṣe nígbà tí a bá wà láyé táwọn ẹnìkan ti ṣíwájú wa nínú ẹ̀sìn, nínú ìmánu, gbogbo ẹ̀ ní Islam júwe fún wa. Jàmá, àǹfààní ńlá ń bẹ nínú pé kí ká máa ṣàdúrà fún àwọn òkú wa, kọ́mọ máa ṣàdúrà fún bàbá rẹ̀, kọ́mọ máa ṣàdúrà fún ìyá rẹ̀, kódà òbí tọmọ rẹ̀ jáde láyé kó ṣàdúrà fún ọmọ rẹ̀, kọ́kọ́ ṣàdúrà fún ìyàwó ẹ̀ tí ò sí, kíyàwó ṣàdúrà fún ọkọ rẹ̀ tí ò sí, kọ́mọ ìyá kí wọ́n ṣàdúrà fúnra wọn nígbà tí wọ́n bá ṣe àfẹ́kù ara wọn. Àmọ́ èyí tó wá ṣe wá láàánú púpọ̀ lénìí, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa lénìí à ń lo ayé gẹ́gẹ́ bí ìṣẹ̀mí ẹranko tí ò ní làákàyè, kàbí ìṣẹ̀mí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ẹlẹ́mìí nígbà tí bàbá rẹ̀ ti jáde láyé kò tún rántí ṣàdúrà fún bàbá rẹ̀ mọ́. Nígbà tí ìyá rẹ̀ ti lọ, Ọlọ́run ló mà ka ìmọ̀ iye ọdún tó ti kọjá tí ò rántí ìyá ẹ̀, tí ò rántí bàbá ẹ̀, tí ò rántí àwọn òkú ẹ̀ tí wọ́n ti lọ. Jàmá, ká ṣàdúrà fókù, ká tọrọ àánú fókù, ẹ̀rí ni, ìtọ́ka ni tí ń júwe ìfẹ́ tí ẹni tí ń ṣe àdúrà fún òkú ni, ìfẹ́ tó ní sí ẹni tó lọ. Jàmá, káfílẹ̀ mọ́ pàtàkì ìṣàdúrà fún òkú. Dájúdájú bàbá ń ṣàdúrà fókù, àdúrà tá a bá ń ṣe fókù, a máa sọ ìyà gbókù ní bá ń bẹ nínú ìyà nínú Jahannama, a máa sọ ìyà tí ń bẹ tí tó kù ní ń jẹ, a máa sọ ìyà ni, a máa sọ di ìdẹ̀ra, a sọ di ìkẹ́. Kàbí bẹ́ẹ̀ kọ́, àdúrà ni a máa ṣe kí ni, a máa ṣe ìyà ní fúfúyẹ́ fún ẹni tí kò sí láyé mọ́. Àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ wípé bá a bá ṣe ń ṣe àdúrà fún àwọn òkú wa, bẹ́ẹ̀ náà ni àǹfààní àdúrà tá a bá ń ṣe yóò máa bá wọn.
Wọ́n bá ń bẹ nínú ìkẹ́ wọn yóò tún máa lékún, Ọlọ́run tó máa lékún ìkẹ́ wọn. Tó bá jẹ́ pé nínú ìyà náà bá ń bẹ náà ni, bá a bá ṣe ń ṣàdúrà fún wọn náà ni Ọlọ́run yóò tún máa sọ fún àwọn màláíkà pé ẹ dínwọ́ ìyà kù fún wọn. Àdúrà ni Ọlọ́run wa ṣe ní omi tútù, tó omi tá a máa bù sínú iná, nínú iná, iná tí ń jó òkú ni. Àdúrà ni yóò máa wá tutù náà ni, yóò máa wá pa iná ni. Gbogbo nǹkan tí ń jẹ́ ìnira, àdúrà ni yóò máa kó kúrò fún òkú, yóò máa nu gbogbo nǹkan tí ń jẹ́ ìdààmú àti wàhálà, yóò máa nù kúrò nínú àlámọ̀rí òkú. Jàmáà, nítorí eléyìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pa wá láṣẹ, onítọ́ bá jẹ́ bẹ́ẹ̀, tó yẹ pé ó fẹ́ àwọn àǹfààní báyìí làdúrà wà ní ń bẹ lára àdúrà fún òkú, a ní láti gbàgbé àwọn òkú wa nínú àdúrà. Ẹ wo Ọlọ́run ọba àlekè ọlá nínú Suratul Hashr, Ọlọ́run júwe àwọn mùmínì òdodo, Ọlọ́run júwe àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run júwe àwọn ẹni tí ọ̀rọ̀ yé, báwo ni wọ́n máa lo ayé wọn gbà, kí ni ìgbésí wọn, kí ni ìlòsí wọn láàrin wọn pẹ̀lú àwọn tí wọn ò sí láyé mọ́ tó ti bẹ lálùkìyàmà. Bàdà a'udhu billahi minash shaitani rajimi, Ọlọ́run sọ fún wa wípé walladhina ja'u min ba'dihim yaquluna rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman wala taj'al fi qulubina ghillan lilladhina amanu rabbana innaka ra'ufur rahim. Ọlọ́run júwe fún wa wípé báwo la ṣẹ̀ṣẹ̀ máa ṣe pẹ̀lú àwọn tí wọn ò sí mọ́. Lọ́lọ́run wá ń ròyìn àwọn ẹni dáadáa, àwọn tí wọn ò gbàgbé àwọn òkú wọn, àwọn tí wọn ò gbàgbé àwọn tó ti ṣíwájú wọn lọ ayé. Ọlọ́run ní wallazina ja'u min ba'dihim, àwọn tí wọ́n wá lẹ́yìn àwọn ẹni ìṣíwájú, àwọn tí wọ́n wá pẹ̀lú ìmọ̀nù, àwọn tí wọ́n dúró ti àwa Ọlọ́run, àwọn tí wọ́n gbà fún àwa Ọlọ́run bá lẹ́yìn àwọn ẹni ìṣíwájú tó ń ṣe ṣíwájú wọn. Wallazina ja'u min ba'dihim, kí làwọn, kí ni nǹkan tó yẹ kí wọ́n máa sọ? Kí ni nǹkan tó yẹ kí ẹ máa sọ, ẹ̀yin tẹ́ gbẹ̀yìn àwọn òkú, ẹ̀yin tẹ́ gbẹ̀yìn àwọn bàbá yín, ẹ̀yin tẹ́ gbẹ̀yìn àwọn ìyá yín, ẹ̀yin tẹ́ gbẹ̀yìn àwọn aráàlú yín, ẹ̀yin tẹ́ gbẹ̀yìn àwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn? Yaquluna rabbana ghfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman. Ẹ máa sọ wípé Ọlọ́run ọba ighfir lana, ẹni láti máa tọrọ àforíjìn, nítorí pé àwọn ẹni tọrọ iye bí wọ́n ṣe máa ń ṣe é nìyẹn. Àwọn ẹni tí wọ́n mọyì Ọlọ́run, àwọn tí wọ́n gbọ́ ẹ̀sìn yé, àwọn tí wọ́n gbọ́rọ̀ ànábì Muhammad yé, àwọn tí wọ́n mọ̀ wípé lẹ́yìn ikú ẹni tó jáde láyé kò ní lè ṣiṣẹ́ kan mọ́, ẹni ó jáde láyé kò ní lè kírun mọ́, ẹni ó jáde láyé kò ní gbégbá àwẹ̀ mọ́, ẹni ó jáde láyé kò ní lè ṣe sàárà mọ́, ẹni ó jáde láyé kò ní lè ṣe tẹ̀síbíhù mọ́, ẹni ó jáde láyé kò ní lè yan náfìlà mọ́. Kí ló yẹ? Kí ni, báwo la ṣe mọ̀ ń pọ̀ wà lọ́hùn? Ǹjẹ́ ń bẹ nínú kẹ́ni kàbí ń bẹ nínú yà? Ǹjẹ́ ń bẹ nínú dẹ̀ra ni kàbí ń bẹ nínú dààmú? Kí ló yẹ ká máa ṣe fún wọn? Yaquluna rabbana ghfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman wala taj'al fi qulubina ghillan lilladhina amanu rabbana innaka ra'ufur rahim. Wọ́n máa sọ fọ́lọ́n pé Ọlọ́run o, foríjìn wa, ṣàánú wa, yáàfi wa, gbogbo ẹ̀ṣẹ̀ yìí tá a ṣẹ̀, èyí tá a mọ̀ ọ́n mọ̀ṣẹ̀, foríjìn wa, èyí tá a fà ìmọ̀ṣẹ̀, foríjìn wa, èyí tá a ṣẹ̀ wọ Ọlọ́run ọba fúnra rẹ̀, Ọlọ́run foríjìn wa, èyí tá a ṣe èèyàn tá a fi ṣẹ̀ wọ Ọlọ́run ọba bá wa gbé e, ṣàánú wa, yáàfi wa. Tí wọ́n bá sọ bẹ́ẹ̀, wọ́n máa tún wá sọ wípé wal ikhwanina alladhina sabakuna bil imani. Ẹ̀rí ibi tá a fẹ́ lónìí ni gbogbo àwọn tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo, bá bí wọ́n ṣe máa ṣàdúrà fáwọn ẹni tí wọ́n ti lọ nù ni, bí wọ́n ti ń ṣàdúrà fúnra wọn pé kọ́lọ́n kó foríjì wọn, bẹ́ẹ̀ náà ni wọ́n máa ṣàdúrà ń pé wal ikhwanina, Ọlọ́run o, foríjì àwọn ọmọ ìyá wa, foríjì àwọn bàbá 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 wa, foríjì àwọn ìyá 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 wa, foríjì àwọn bàbá wa, foríjì àwọn ìyá wa, Foríjì àwọn ẹ̀gbọ́n wa, foríjì àwọn àbúrò wa, foríjì àwọn ọmọ wa, foríjì àwọn ọmọ ẹ̀gbọ́n wa, àwọn ọmọ àbúrò wa, àwọn ọmọ bàbá wa, àwọn ọmọ ìyá wa tí wọn ò sí láyé mọ́. Kàbá àwọn ẹni tọ́já sí pé ìjọ́mọ ìyá ẹ̀sìn lọ́jọ́ pawápọ̀ táwọn náà ń jẹ́ mùsùlùmí, tí wọ́n jẹ́ kírunkírun, tí wọ́n jẹ́ gbáwẹ́gbáwẹ́, tí wọ́n jẹ́ àwọn tí wọ́n fi ìjẹ́ kan ṣòro Ọlọ́run fi rinlẹ̀ fún rẹ Ọlọ́run ọba, tí wọ́n ò pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run tí wọ́n fi jáde láyé. Wọ́n á máa ṣàdúrà fáwọn náà pé wálé ikhwanina alladhina sabakuna bil iman wala taj'al fi qulubina ghillan lilladhina amanu rabbana innaka ra'ufur rahim. Wọ́n máa sọ fọ́lọ́run pé Ọlọ́run foríjì wọ́n, Ọlọ́run foríjì wọ́n, àwọn ọmọ ìyá wa tí wọ́n ṣíwájú wa tọ́já sí pé ìmọ̀nù bá a bá la nígbàgbọ́ lẹ́nìí, àwọn ẹnìkan ti lo ìgbàgbọ́ lánàá jù wá lọ. Báwa láà mọ Ọlọ́run lẹ́nìí, àwọn ẹnìkan ti mọ Ọlọ́run, wọ́n ti mọ̀ rẹ Ọlọ́run lánàá jù wá lọ. Báwa láà ń kírun lẹ́nìí, àwọn ẹnìkan ti kírun lánàá jù wá lọ. Báwa láà ń gbààwẹ̀ lẹ́nìí, àwọn ẹnìkan ti gbààwẹ̀ lánàá jù wá lọ. Báwa láà ń yọ zàká lẹ́nìí, àwọn ẹnìkan ti yọ zàká lánàá jù wá lọ. Báwa láà ń ṣe Ìsìláàmù lẹ́nìí, àwọn ẹnìkan wọ́n ti ṣe Ìsìláàmù, wọ́n bójú tó Ìsìláàmù lánàá jù wá lọ, tí wọ́n ti kọjá nínú àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn. Rabbana ighfir lana wal ikhwanina alladhina sabakuna bil imani. Àwọn tí wọ́n gba wájú wa, àwọn tí wọ́n ṣáájú wa pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ìdúró ti Ọlọ́run, pẹ̀lú ìdúró ti ìrẹ́ Ọlọ́run, pẹ̀lú ìmọ̀ ìrẹ́ Ọlọ́run, pẹ̀lú ìgbà gbogbo ètò ìrẹ́ Ọlọ́run ọba ìgbà wọlé nínú ẹ̀mí wọn, tí wọ́n dúró lórí bẹ́ẹ̀, wọ́n hùwà bẹ́ẹ̀, wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n lò gbèsè ayé bẹ́ẹ̀ tí wọ́n fi jáde láyé. Wala taj'al fi qulubina ghillan lilladhina amanu. Ẹ wò, wọ́n tún máa wá ṣàdúrà ń pè wọ́ Ọlọ́run, aláwọn olùgbàgbọ́ òdodo tó ti ṣáájú wa yìí, má ṣe wá lẹ́ni tí ó máa kéta wọn, má ṣe wá lẹ́ni tí ó ní kéta wọn nínú ẹ̀mí wa. Èèyàn gbọ́dọ̀ ní kéta ẹni tí ò sí láyé mọ́. Béèyàn bá bẹ́ẹ̀ bá jọ ń lo ayé pẹ̀lú èèyàn, bọ́rọ̀ yín ọba tẹ̀, bọ́rọ̀ yín ọba dùn láàrin ara yín, nígbà tó bá jáde láyé, èèyàn máa ń yáàfì ẹni ọba jáde láyé ni. Nítorí pé a kì í fi ikú fi yọ èèyàn, nítorí ọmọ ìgbà títí ẹ náà ó de ẹ̀kọ́ nù ni. Àwọn tó bá jẹ́ àwọn ẹni Ọlọ́run lódodo, wọ́n á máa sọ pé Rabbana wala taj'al fi qulubina ghillan lilladhina amanu. Ń pè wọ́n Ọlọ́run ọba, àwọn tó ṣáájú wa yìí pẹ̀lú ìgbàgbọ́ yìí, àwọn tó ń ṣáájú wa pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ Ọlọ́run ọba, àwọn alladhina amanu, àwọn tó ń gbà wọ́ Ọlọ́run ọba lódodo tí wọ́n ti bọ́ sálẹ̀ kìyàmọ̀, ìwọ Ọlọ́run ọba má fi kéta wọn kàbí ìbínú wọn, má fi sínú ẹ̀mí wa, má ṣe wá lẹ́ni tí ó máa gbàgbé wọn, má ṣe wá lẹ́ni tí ò ní máa rántí wọn pẹ̀lú àdúrà, má ṣe wá lẹ́ni tí ò ní máa rántí wọn pẹ̀lú sàárà, má ṣe wá lẹ́ni tí ò ní máa rántí wọn pẹ̀lú ìmáa tọrọ àánú fún wọn. Rabbana innaka ra'ufur rahim. Ẹ̀rí, ìwọ Ọlọ́run ọba, ìwọ lọ́ba àánú, ìwọ lọ́ba àkẹ́, bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn. Ọlọ́run pàápàá lójúwe àwọn ẹnìkan tí wọ́n ń ṣerú eléyìí, àti ń pé ó ń sọ eléyìí fún wa ń pé bó ṣe yẹ ká ṣe máa ṣe fún àwọn tí wọn ò sí láyé má nìyẹn, bó ṣe yẹ ká ṣe máa hùwà pẹ̀lú àwọn ẹni tí wọn ò sí láyé mọ́ nìyẹn, ìhà tó yẹ ká kọdá àwọn tí wọn ò sí láyé mọ́ nìyẹn. Eléyìí, áyà yìí, ọ̀rọ̀ Ọlọ́run yìí, ó ń júwe fún wa pé gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí láyé, gbogbo ẹni tó bá jẹ́ ọmọlẹ́yìn ànábì Muhammad láyé, kò ní láti gbàgbé àwọn òkú ọ̀run, ìbájẹ́ mọ̀lẹ́bí, ìbájẹ́ mọ̀lẹ́bí, gbogbo ẹni tó bá ti já sí pé ọmọ ìyá ẹni ni nínú ìjẹ́ mùsùlùmí tí wọn ò sí láyé mọ́, àní láti gbàgbé wọn. Eléyìí ìtọ́ka kan ní látọ̀dọ̀ Ọlọ́run ọba fúnra rẹ̀. Ẹ wà ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ lànàbí sọ tí ń júwe pé mùsùlùmí láti máa ṣe àdúà fún àwọn òkú ọ̀run tí wọn ò sí láyé mọ́. Ànábì Muhammad ó ń sọ nú ọ̀rọ̀ ń pé idha mata ibna Adam inqata'a amaluhu illa min thalathin sadaqatin jariyatin aw ilmin yuntafa'u bihi aw waladun salihun yad'u lahu. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní nígbà tí ọmọ èèyàn bá ti kú, tẹ́mi bá ti bọ́ lára ọmọ ènìyàn, gbogbo iṣẹ́ tí ń ṣe ó dúró, kò ní lè kírun mọ́, kò ní lè gbààwẹ̀ mọ́, gbogbo nǹkan tí ń jẹ́ iṣẹ́ olóore kan, kò sí nǹkan kan tí òkú ọ̀run máa ń ṣe. Ayé la ti ń ṣiṣẹ́, bàbá ti kúrò níbi tá a wà yìí, kò síṣẹ́ mọ́. Ànábì ní nǹkan mẹ́ta ló kù tọ́já sí pé yóò máa jẹ́ nǹkan àǹfààní oore àjẹǹjẹ tán Tí kò ní gé, tí ó ṣe pé yóò máa jàǹfààní ẹ̀ láéláyé. Tó bá ti kú, ní òtí yẹn bá ti kú, kò tún lè sí náfìlà kan tó fẹ́ yàn tó fẹ́ gba ládàá náfìlà náà mọ́, kò tún sí àwẹ̀ kan tó fẹ́ gbà tó fẹ́ gba ládàá àwẹ̀ yẹn mọ́, kò tún sí istigifaru kan tó fẹ́ ṣe tó tún fẹ́ gba ládàá ẹ̀ mọ́, kò tún sí subhanallah walhamdulillah kan tó fẹ́ ṣe tó fẹ́ gba ládàá ẹ̀ mọ́. Nǹkan mẹ́ta ní ó kù kú ọmọ ènìyàn nígbà tí ò bá sí láyé mọ́ tí ládàá rẹ̀ yóò máa bá a lọ gbére àti gbére ní láéláé àti láéláé. Ànábì ní àkọ́kọ́ nínú àwọn nǹkan tí ládàá rẹ̀ ò ní dúró, sadaqatin jariya, kéèyàn ṣe sàrà ní sàrà tí ń ṣàn, sàrà téèyàn ṣe kalẹ̀ tọ́já sí pé àsàrà ni àwọn tó ṣe sàrà ni fún wọ́n sì ń jàǹfààní sàrà ni. Lópin ìgbà tí wọ́n bá ti ń jàǹfààní sàrà ni, bẹ́ẹ̀ ni ládàá yóò máa lọ bá àwọn ilimun yóò ń tafa àwọn bíi kàbí ó nímọ̀, ìmọ̀ yóò wo lè ní ó wá kọ́ àwọn èèyàn nímọ̀, ó kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nítorí Ọlọ́run, nítorí pé mo fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ kọ́ máa jàǹfààní fáwọn náà. Ọwọ́ àgbà tó wá kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni kàbọ̀ kọ́ ọkọ̀ ìmọ̀ kan kalẹ̀ láyé, ó ṣètò ìmọ̀ kan kalẹ̀ pé àwọn èèyàn wọ́n ń jàǹfààní látara mímọ̀ ni, ọ̀nbẹ láyé ni kò sí láyé ni, ládàá yóò máa bá a lọ gbére ni. Èyí tá a wá fẹ́ lò ń bẹ́ẹ̀ ọwọ́ládín sọ́ọ̀lì yẹ̀dùn ńlá o, kàbí ọmọ kéèyàn fi ọmọ dáadáa sáyé, ọmọ dáadáa tó ọmọ ìdùnnú tí wọ́n ń ṣe àdúrà fún, tí wọ́n ń ṣe àdúrà fún. Ìyẹn ni pé nínú àwọn nǹkan tó ibi tá a fẹ́ lò ibẹ̀ ládé ni ọmọ tí ń ṣe àdúrà fún yìí máa ṣe àdúrà ọmọ fún òbí, oore àjẹǹjẹ tán ló jẹ́ fún òbí tí ò bá sí láyé mọ́. Ẹ̀rí eléyìí ó ń júwe fún wa wípé àdúrà ṣíṣe ó pàtàkì nínú àwọn nǹkan tí òkú ọ̀run yóò máa jẹ àǹfààní ẹ̀ ní gbére kọ́dà tí ò bá sí láyé mọ́. Òun náà ni àdúrà tí à ń ṣe fún un. Bí a dúró síbi tó bá ti di apá kejì, a máa bá ètò lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀, àwọn ìtọ́ka tí ń júwe àǹfààní tí ń bẹ fún pé ká ṣe àdúrà fún àwọn tí wọn ò sí láyé mọ́. Arákùnrin kan nínú àwọn Bani Salama ó wá bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ń sọ fún ànábì wípé hal bakiya min birri abawayya shay'un abarruhuma bihi ba'da mawtihima. Ó ń sọ fún ànábì Muhammad, ó ní rẹ̀ oúnṣẹ́ Ọlọ́run, ǹjẹ́ ó tún kù nǹkan ní nǹkan olóore tí mo lè máa ṣe tí yóò fi máa já sí pé mò ń ṣe dáadáa fáwọn òbí mi méjèèjì lẹ́yìn ìgbà tí wọ́n jáde láyé? Ànábì ní naam, ànábì ní bẹ́ẹ̀ ni, ó tún kù nǹkan tó máa ṣe fún wọn nígbà tí wọ́n sí láyé mọ́. Ànábì wa bẹ̀ síkà, ànábì ní as-salatu alayhima, ó máa ṣàdúrà fún wọn, ó máa ṣàdúrà fún bàbá rẹ̀, ó máa ṣàdúrà fún ìyá rẹ̀. Wal istighfaru lahuma, ó sì máa tọrọ àforíjì fún wọn, ó máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run bẹ́ẹ̀ foríjì àwọn òbí ẹ méjèèjì. Gbogbo ọmọ tí ń bá ń bẹ láyé tí ó bá máa tọrọ àdúrà kó máa tọrọ àforíjì fún àwọn òbí ẹ méjèèjì, ó kù díẹ̀ káàtó jàmá. Bákan náà Ànábì Muhammad ní wá infazu ahadihima, ìyẹn ni pé àwọn àdéhùn kan táwọn òbí ẹ bá ti ṣe fún àwọn èèyàn, kàbí wọ́n ṣe àdéhùn, wọ́n ṣàlùkáwà nìkan tó o bá mọ̀ nípa ẹ̀, Ànábì inú àwọn kan tó o máa ṣe tí o máa júwe pé òun jọ ọmọ rẹ fún àwọn òbí ẹ méjèèjì, òun náà ní pé kó o máa bá a ṣíkà àwọn àdéhùn tó ti ṣe nígbà tí ó wà láyé, tí ò rí àwọn àdéhùn ni kò rí ṣíkà tó fi jáde kó láyé. Bákan náà wasilatu rahmilati la tusal illa bihima. Bákan náà okùn òbí tí àwọn òbí ẹ méjèèjì tó já sí pé okùn òbí yìí, àwọn òbí ẹ méjèèjì àwọn náà ni wọ́n mú dání gbẹngbẹngbẹngbẹng. Ìyẹn ni pé àyè tí àwọn òbí ẹ wà nínú ẹbí, ẹbí ìyá ni, ẹbí bàbá ni, má jẹ́ kí àyè ni má jẹ́ kó pòfo nígbà tí wọ́n sí láyé mọ́. Dí àyè ni mú gbẹngbẹng. Gbogbo ìgbìyànjú àwọn òbí ẹ nínú ẹbí, má jẹ́ kí àyè yẹn, má jẹ́ kí ìgbìyànjú ni má jẹ́ ọ bọ́ọ̀lẹ̀, gbìyànjú kó máa ṣe wọ ikram sadiqihima, kó o sì máa ṣe àpọ́nlé fún àwọn tó ń jẹ́ àwọn alábàáṣe àwọn òbí ẹ̀ méjèèjì. Èyí tá a fẹ́ lò nínú àdìsí òun náà ni wípé kó o máa ṣe àdúà Fún àwọn òbí ẹ méjèèjì, kó sì máa tọrọ àforíjì fún wọn. Èyí ń tọ́ka ń pé Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ń pa wá láṣẹ wípé àwọn òkú wa, jùlọjùlọ bàbá pàbí pẹ̀lú ìyá àti àwọn ẹlòmíì náà tí wọ́n ń jẹ́ òkú mùsùlùmí, a ní láti máa ṣe àdúrà fún wọn, ká sì máa tọrọ àforíjì fún wọn. Nínú àwọn nǹkan tó ń júwe wípé ó yẹ kí a ṣe àdúrà fún òkú, tí ń júwe pé Ìsìláàmù àní ká ṣe àdúrà fún òkú, Ìsìláàmù fọwọ́ yẹpẹ fi mú ẹ̀rí. Ìsìláàmù ṣe òfin pé tá mùsùlùmí bá jáde láyé, á lọ kírun sí i lára. Ìkírun sí ara mùsùlùmí ni kò sí nǹkan kan tá à ń ṣe nínú ìrun tá à ń ké sókù lára, sọ̀látùl jánásà, kìkìdá àdúà ni, àdúà ni, àdúà ni. Wọ́n bá ṣe Allahu akibaru, ká ṣe suratul Fatiha, Allahu akbar ẹlẹ́kejì, suratul Ibrahimiya, Allahu akbar ẹlẹ́kẹta, kìkìdá àdúà lọ́wọ́ à ń bẹ̀. Láwọn àdúà tó já sí wípé bókú bá wọnú sàárè, yóò máa rí gbádùn ńbẹ̀, yóò máa rí tútù ńbẹ̀, yóò máa rí dùnú ńbẹ̀, yóò máa rí dẹ̀ra ńbẹ̀. Láwọn àdúrà tó já sí pé tó kú bá gbé ìṣòro wọnú sàárè, ìṣòro ni àdúrà tá à ń ṣe sára òkú nígbà tá a bá ń kírun sí lára ni, ìṣòro ni yóò sì di rọrùn. Gbogbo àwọn nǹkan ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó wí kalẹ̀ fún wa, ó ṣe é létò kalẹ̀ fún wa. Ìsìláàmù sì ṣe é létò, Ìsìláàmù ṣe é lófin ká fi lè mọ pàtàkì àdúà fún òkú, ká sì lè máa ṣe àdúà fún àwọn òkú wa ní gbogbo ìgbà. Ẹ wo Anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀rọ̀ tá a gbà látọ̀dọ̀ Usman ọmọ Affan. Usman ọmọ Affan òun ṣàlàyé fún wa nígbà Anabi Muhammad tó bá sì kú tán báyìí, anabi yóò dúró létí sàárè, anabi yóò dúró létí, yóò ní istaghfiru li akhikum wasalu lahu tathbit fa innahu al'an yus'al aw fa innahu al'an yus'al. Tánàbí bá sin òkú tán, anabi ó dúró, anabi ó náà ya, ẹ tọrọ, ẹ ṣàdúrà fún ọmọ ìyá yín tá a rìn mọ́lẹ̀, ọmọ ìyá yín tá a wá bò mọ́lẹ̀, ẹ ṣàdúrà fún, ẹ tọrọ àforíjì fún, ẹ tọrọ ìfẹsẹ̀rinlẹ̀, ìfi ẹ̀mí rinlẹ̀, ẹ tọrọ iyè fún, nítorí pé wọ́n àwọn bàbá kó omi nísìnyí yọ gbàlejò àwọn ẹlẹ́zàmẹ́, wọ́n wá ṣe ẹ̀zàmẹ́ fún àwọn tó ń fẹ́ ṣèdánwò, wọ́n wá ṣèdánwò fún. Ẹ tọrọ ìfẹsẹ̀rinlẹ̀ àti ìfi ẹ̀mí balẹ̀ tí ó fi ní gbogbo èsì tí àwọn nǹkan tó bá bí tí ó fi rèsì ẹ̀fì. Ẹ gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń júwe wípé Ìsìláàmù ó gbà wá níyànjú, Ìsìláàmù sì fẹ́ pé kí a máa ṣe àdúrà fún àwọn òkú wa. Débi pé nínú àdìsí tí a gbà wá látọ̀dọ̀ Aisha, ìyàwó anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó níjọ́ kan Jibril wá bá anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ní rẹ Jibril, Ọlọ́run ó ní rẹ Muhammad, Ọlọ́run ní kí n pa ọ́ láṣẹ pé kó lọ bẹ̀ àwọn ará Bàkín, lọ́ọ́ bẹ̀ wọ́n wò. Ìyẹn ni pé ìtẹ́ ìlú Madina òun náà pè ní Bàkín. Jibril wá ó sì torí pàtàkì àdúà fún òkú, ó sọ̀kalẹ̀ láti sánmọ̀ méjèèje lọ́hùn, ó wá sọ̀kalẹ̀, ó wá jíṣẹ́ Ọlọ́hun fún ànábì Muhammad sallallahu alaihi wasallam pé lọ́ọ́ bẹ̀ àwọn ará Bàkín, lọ́ọ́ bẹ̀ wọ́n wò, lọ́ọ́ visite wọn, kó lọ́ọ́ ṣe àdúrà fún wọn. Ìyá wa Aisha radiyallahu anha òun wá ń bi ànábì Muhammad sallallahu alaihi wasallam níjọ́ náà pé tá a bá dé tẹ́, kí la máa sọ? Tí n bá dé tẹ́, kí ni kí n máa sọ lọ́hùn? Ìyá anabi Muhammad wa ń sọ fún ìyá wa Aisha pé tó bá ti débẹ̀ o, máa sọ pé asalaamu alaykum ahla diyari minal mu'minina wal muslimin wa yarhamullahu al mustaqdimina minna wal mustaakhirin wa inna insha Allah bikum lalahiqun. Eléyìí náà ń júwe àdúrà fún òkú. Anabi ń sọ fún ìyá wa Aisha pé tó bá ti dé tẹ́ o, tó bá lọ bẹ̀ òkú wò gẹ́gẹ́ bí ìlànà anabi Muhammad àti ìlànà Ọlọ́run, pé máa sọ fún àwọn tí ń bẹ ní tẹ́ pé ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run kó máa bá gbogbo ẹ̀yin tẹ́ ẹ sùn sáyè yìí, lẹ́yìn mùmìnì, lẹ́yìn tẹ́ gbàfà fọlọ́run, lẹ́yìn tẹ́ mùsùlùmí, lẹ́yìn tẹ́ gbà fọlọ́run, tẹ́ sì júpájú sẹ́lẹ̀ fọlọ́run, tẹ́ wá sùn láyè, Ọlọ́run bá kẹ́ gbogbo àwọn tó ti ṣáájú o, àtàwa náà tá a kù, Ọlọ́run kẹ́ gbogbo wa o. Dájúdájú pẹ̀lú ògo Ọlọ́run, àwa náà á padà lépa báyìí níbi tẹ́ ẹ wà ńjọ́ kan. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń júwe wípé ká ṣe àdúrà fún òkú nínú Islam, nǹkan tó wá látọ̀dọ̀ anabi Muhammad ni, ètò tó wá kọ́dà ó wá látọ̀dọ̀ Ọlọ́run tó sì wá látọ̀dọ̀ anabi Muhammad ni ọ̀jọ̀gbọ́n fi ń sọ wípé fàlà tansao mina da'wati qauman mọ̀dọ́ ankum ila daril manaya, mọ̀dọ́ ankum ila daril manaya. Wọ́n ní gbogbo ìtẹ́ gbọ́ yìí, gbogbo àwọn àpèjúwe àtàwọn ìtọ́ka àtàwọn nǹkan tí ń júwe ń gbà ní láti ṣàdúrà fáwọn tí wọn ò sí láyé mọ́, tẹ́ bá ti gbọ́ bẹ́ẹ̀ ní gbogbo látara gbogbo ìtẹ́ gbọ́ yìí, wala tansao Mina da'awati qauman. Ẹ má gbàgbé àwọn tí wọ́n lọ, àwọn ìjọ tí wọ́n ti lọ, àwọn bàbá yín tí wọ́n ti lọ, àwọn ìyá yín tí wọ́n ti lọ, àwọn ẹ̀gbọ́n yín tí wọ́n ti lọ, àwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn, nínú ẹbí, nínú ìran tí wọ́n ti lọ. Wala tansa o mina da'awati qauman madaw ankum ila daril manaya, madaw ankum ila daril manaya. Àwọn tí wọ́n ti lọ, tí wọ́n ti jù yín lẹ̀, tó jẹ́ pé ilé àwọn òkú, ilé ikú, ibi táwọn òkú máa ń gbé, wọ́n ti kọjá síbẹ̀, tí ibi tó jẹ́ pé wọ́n yìí lè ṣiṣẹ́ kan mọ́, wọ́n yìí lè gbáwẹ̀ mọ́, wọ́n yìí lè yọ zàká mọ́, wọ́n yìí lè kírun mọ́. Ọlọ́ àǹfààní, ẹ má gbàgbé wọn o, ẹ máa ṣàdúrà ránṣẹ́ sí wọn, kẹsì máa tọrọ sàrà ránṣẹ́ sí wọn. Eléyìí òun náà nìkan tí ń júwe wípé a ní láti máa ṣàdúrà fún àwọn òkú wa. Sàrà àwádà, ǹjẹ́ àǹjẹ́ àdúrà nìkan ni? Ǹjẹ́ òkú nídìí sàrà? Bẹ́ẹ̀ ni, nínú Islam, ìrọ̀ ọmọ ìyá mi, ká ṣe sàrà fún òkú, nǹkan tí Islam gbà wọlé ni, nǹkan tí Islam ṣe ní òfin ni. Ìṣe sàrà fún òkú, sàrà fún òkú, ó wúlò púpọ̀, ó ṣàǹfààní púpọ̀. Bàbá wo inú Sahih Bukhari pẹ̀lú Muslim, arákùnrin kan bẹ tó lọ bá Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ó ń sọ fún Anabi Muhammad, ó ní, ìrẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, inna ummi matat, ó ní ìyá mi kú, ìyá mi kú, walam tusi, kò sì sọ àsọ́ọ̀lẹ̀ kan pé ká ṣe sàrà kan fóun kàbí ká ṣe iṣẹ́ olóore kan fóun, kò sọ ọ́. Àfàlàhà ajurun intasaddaqtu anha, ǹjẹ́ tí n bá ṣe sàrà fún ìyá mi, tí mo mú owó kàbí tí mo mú nǹkan, ó lè jẹ́ nǹkan jíjẹ, ó lè jẹ́ nǹkan lílò, kàbí nǹkan tó wúlò tí mo bùn èèyàn, tí mo fi ṣe sàrà, tí mo fi ń gbé ládá tí n bá gbà ń bẹ̀, ìyá mi ni kó gba ládá náà. Ǹjẹ́ ládá ni, ǹjẹ́ yóò kan ìyá mi lára? Ǹjẹ́ yóò wúlò fún ìyá mi? Ǹjẹ́ yóò ṣàǹfààní fún ìyá mi? Anabi Muhammad naam, anabi ni yóò wúlò fún mọ̀nàkàì. Ìyá rẹ̀ ó jàǹfààní àdúrà sàrà tí ọba ṣe fún òkú, fún sàrà tó bá ṣe fún. Anabi ni bẹ́ẹ̀ ni, ládàá àdúrà, ládàá sàrà rẹ̀ yóò bá ìyá rẹ̀. Ẹ wo arákùnrin kan nínú àdìsí tí a gbà látọ̀dọ̀ Abdullahi ibn Abbas, ìyọ́nú Ọlọ́run kó máa bá Abdullahi àti bàbá rẹ̀. Òun sọ fún wọn pé arákùnrin sàábì kan wọ́n ń pè ní Sáàdù ọmọ Ubada, ìyá rẹ̀ jáde láyé, kò sì sí nílé. Nígbà tí ìyá rẹ̀ jáde láyé, ó wá ránṣẹ́ sí Ànábì wa Muhammad, ó wá sọ fún Ànábì Muhammad pé, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, inna ummi tuwufiyat. Ó ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, dájúdájú ìyá mi kú, wa ana ghaibun anha, ìsì sílẹ̀gbẹ̀yìn sílẹ̀ nígbà tó kú. Àyànfọ́ wa shay'un in tasaddaqtu bihi anha, ìyá mi tó kú yìí tí mi sílẹ̀gbẹ́, ǹjẹ́ tí n bá ṣe sàdúrà, n bá ṣe sàárà, gbogbo nǹkan tí n bá fi ṣe sàárà fún, ǹjẹ́ tí n bá ṣe sàárà lórí orúkọ rẹ̀, ǹjẹ́ sàárà ni yóò bá a? Ǹjẹ́ sàárà ni yóò ṣe láǹfààní? Anabi ni naam. Qala Rasulullah sallallahu alayhi wa sallam, anabi ni naam, anabi ni bẹ́ẹ̀ ni, tó bá ṣe sàárà fún ìyá rẹ̀, ládàá sàárà ni yóò bá. Ní Sáàdù ọmọ Ubada wa ní tó bá jẹ́ bẹ́ẹ̀, fa inni ushihiduka ya Rasulullah anna haiti al-mikhraf sadaqatun laha. Ó ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ṣó orí ọgbà oko mi, gbogbo èso tó fẹ́ jáde ńbẹ̀ nínú àsìkò harif náà máa ń pè, àsìkò tí ń bẹ láàrin September sí December, gbogbo nǹkan tí ń jẹ́ nǹkan oko, gbogbo nǹkan tí ń jẹ́ àwọn dàbírù tó fẹ́ jáde nínú ọgbà oko dàbírù tí mo ní, mo gbé kalẹ̀, ẹ pín fún àwọn aláìní kó máa jẹ́ ìkẹ́ ìdẹ̀ra fún ìyá mi. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń júwe wípé ká ṣe sàrà fún òkú kì í ṣe àdádálẹ̀ nínú Islam. Àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn náà ṣe gudugudu méje yàyà mẹ́fà. Jàmá, ká ṣe sàrà fún òkú ó wúlò púpọ̀ fún òkú nínú sàárè, nítorí pé sàrà tí a bá ṣe fún òkú, sàrà máa jẹ́ kí ìyà bókú bá ń bẹ nínú ìyà, nínú dààmú, nínú gbígbóná, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, nínú ìyà tó já sí pé kò lágbára láti lè yọ rẹ̀, nítorí pé ibi tó wà ní ibi tí wọ́n lè kírun mọ́ ni, ibi tí wọ́n lè ṣiṣẹ́ olóore kan mọ́ ni. Tó kù bá ń bẹ nínú yà á, tẹ́ bá lè ṣe sàárà fún, la ilaha illallah, òkú ni yóò dúpẹ́ fọlọ́run pé òun fi àwọn ẹni rere lẹ̀ sáyé tí wọ́n gbàgbé òun. Nítorí pé ká ṣe sàárà fún òkú, gbogbo àwọn onímọ̀, gbogbo àwọn elétò ẹ̀sìn ni wọ́n fara mọ́ pé sàárà tá a bá ṣe yóò bọ̀. Ẹ̀yin náà, gbogbo nǹkan tá a rẹ̀ Muhammad sọ fún àwọn sàábé pé naam naam, sàárà yóò bá ń já sí pé gbogbo sàárà tó bá ṣe, ohun tí sàárà lè gbọ́ lára ẹni tí ń ṣe.
Nǹkan náà ni sàárà yóò gbọ́ lára ẹni tá òkú tá a sì torí ẹ̀ ṣe sàárà fún. Ẹ wo sàárà ṣíṣe anabi Muhammad, ó jẹ́ ká mọ̀ wípé anabi ní sàárà ṣíṣe a máa kóyàn yọ kó nínú yàrá. Anabi ní ìtẹ́kùn nọ́ọ̀rà, ìtẹ́kùn nọ́ọ̀rà wala bi ṣíkì tamara. Anabi ní ẹ fi gàgá, ẹ páyà náà, ẹ fi gàgá sáàrin yín pẹ̀lú iná, ẹ dáàbò bo ara yín níbi ìyà náà pẹ̀lú kíni? Kọ́dà tó bá já sí pé ẹ̀làwọ́ èso dat èso mákàní kọ́ káwá là méjì, kọ́ pé ẹ̀làwọ́ ẹ̀yọ̀ kan ṣo lẹ́ẹ̀mú lẹ́ẹ̀fi ṣe sàárà, lẹ́ẹ̀fi dáàbò bo ara yín níbi iná ni. Ànábì ní ẹ má jáfara o, ẹ tètè yá máa ṣe. Ń já sí pé tó o bá ń ṣe sàárà, sàárà ò ní jẹ́ kí kó ṣe kíni, sàárà ò ní jẹ́ kí ìyà náà kó rí ìyà náà. Bẹ́ẹ̀ náà ni tó bá wá fi sàárà ni tó bá fi porúkọ ọmọ ìyá rẹ̀ kan tí ò sí láyé mọ́, àǹfààní tí sàárà ni yóò ṣe fún ẹ tí kò ní jẹ́ kó rí ìyà náà, àǹfààní náà ni ó ṣe fún òkú tó torí ẹ̀ ṣe tó kú ní bá ń bẹ nínú yà. Ọlọ́run nínú kí sàárà ni kó dín ìyà ẹ̀, tí ìyà ni bá pọ̀, sàárà lè dín kù, kàbí kó tẹ̀ pa ìyà náà rẹ, kó palẹ̀ mọ́ ẹ̀ pátápátá, kó sọ́ọ̀dẹ ní ìkẹ́, kó sọ́ọ̀dẹ ní ìdẹ̀ra. Bákan náà nínú àwọn àǹfààní tí ń bẹ nínú sàárà ṣíṣe, jàmá, béèyàn bá ń ṣe sàárà níjọ́ ìjọ́ gbẹdẹ kìámà, ìjọ́ tọ́lọ́run bá gbé wa dìde ní gbàgede Ọlọ́run, tọ́lọ́run fẹ́ dájọ́, tọ́lọ́run ó sun oòrùn má tàrí, tí oòrùn ọpọlọ èèyàn yóò máa sọ kọ̀ṣọ̀kọ̀ṣọ̀ bí pé ká gbé ọ̀gì sórí iná. La ilaha illallah. Ní ọjọ́ tó yẹ pé kò ní sí ìbòjì kan àfi ìjìn Ọlọ́run. Wọ́n ní tó bá dijọ́ yìí, gbogbo ẹni tí bá ń ṣe sàárà, sàárà ni Ọlọ́run ó sọ di abúrọ̀dà, Ọlọ́run sọ di ìbòjì, yóò sọ di ìjìn tó yẹ pé kò ní jẹ́ kí oòrùn kó máa pa ńjọ́ náà. Gbogbo ẹni tó bá ṣe sàárà, àrà tí sàárà yóò da, sàárà yóò di abúrọ̀dà, yóò di ìbòjì lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tó bá ṣe sàárà nítorí òkú ọ̀run, òkú ọ̀run táyì torí ẹ̀ ṣe sàárà ni, tó bá dijọ́ gbẹdà kìámà kò ní rí gbígbóná ọjọ́ gbẹdà kìámà. Ànábì Muhammad sọ fún wa pé dájúdájú o, sàárà ṣíṣe o, dhillul mu'min yawmal kìámà sadaqatuhu. Ànábì ní ìbòjì tí ó dáàbò bo èèyàn níjọ́ gbẹdà mùmí ní òdodo níjọ́ gbẹdà kìámà, tí kò ní jẹ́ kó rùn pàǹpàkúpa débi ń pọ̀ pọ̀ yóò máa wá sọ nínú orí ẹ̀. Ànábì ní sàárà ẹ̀ tí ń bá ń ṣe, òun ló dúró dúró ìbòjì lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni bá ṣe sàárà nítorí èèyàn, nítorí ẹni tí ò sí láyé mọ́, iṣẹ́ tí sàárà ní fẹ́ ṣe fún wa gẹ́gẹ́ bí ìdáàbòbò ni níbi oòrùn, iṣẹ́ náà ni sàárà yóò ṣe fún ẹni tí a sì torí ẹ̀ ṣe. Jàmá, ẹ má jẹ́ ká fi sàárà ṣíṣe, ẹ má jẹ́ ká fi ṣeré fún àwọn tí wọ́n sí láyé mọ́, jùlọjùlọ àwọn sàárà tí máa ń ṣàn tó jẹ́ pé àǹfààní ẹ̀ kì í dúró. Irúfẹ́ ká lọ gbẹ́ kànga, kàbí ká kọ́lé kéwú, kàbí ká kọ́ mọ́sálásí, kàbí ká ṣe àwọn iṣẹ́ olóore tí àǹfààní ẹ̀ yọ máa lọ, kàbí bẹ́ẹ̀ kọ́ ká bá wọn dá sínú ọ̀rọ̀ mọ́sálásí, ká ra ẹni síbẹ̀, ká ra tàpí síbẹ̀. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń jàǹfààní nǹkan ni, ẹni tá a sì torí ẹ̀ ṣe kí ni, ẹni tá a sì torí ẹ̀ ṣe nǹkan yẹn, bẹ́ẹ̀ náà ni wọ́n máa gba ládàá sàárà tí a bá ṣe fún un, yóò máa gba ládàá ládàá yóò máa bá a. Ń gbọ́ ọjà sí wípé ànábì ti jẹ́ ká mọ̀ wípé gbogbo sàárà tí a bá ṣe fún òkú, bẹ́ẹ̀ náà ni wọ́n máa bá òkú. Jàmá, eléyìí òun náà ni díẹ̀ tá a lè rí sọ nípa ká ṣe sàárà fún òkú. Àmọ́ ọ̀nà wo la ń gbà fi ṣe sàárà jùlọjùlọ láwùjọ àwa Yorùbá, jùlọjùlọ láwùjọ àwa Áfíríkà? Àwọn àṣìṣe pípọ̀ wà pípọ̀ tí ó ń wáyé nínú àwọn sàárà tí tá a là ń ṣe lọ́dọ̀ wa ń bí, kàbí tá a là ń ṣe ládùúà lọ́dọ̀ wa ń bí. Ọmọ mi ń bẹ, kò ní ṣàdúrà fóbi ẹ̀, kò ní kírun kó ṣàdúrà fóbi ẹ̀, yóò máa retí ìjọ 8, yóò máa retí ìjọ 3, yóò máa retí ọjọ́ ọdún kan, ọjọ́ 41, yóò máa retí ọdún kan, ọdún 2. Ah, mistake ńlá ló ń ṣe. Ìwọ tó bá jẹ́ ọmọ òkú ọ̀run, ah, ilẹ̀ ọ̀gbọ́dọ̀ mọ́jọ́ kan láì ṣàdúrà fún bàbá rẹ, láì ṣàdúrà fún ìyá rẹ, kó o tún máa ṣe sàrà fún bí o ṣe lágbára. Àwọn àṣìṣe pípọ̀ tí máa ń wá nínú àdúrà àti sàrà, ẹ rí wípé ọwọ́ tá a fi ń ṣàdúrà lọ́dọ̀ wa bí kárí mi pọ̀ ń bẹ́ẹ̀, kárí mi lọ́pọ̀. Gbogbo iṣẹ́ tí kárí mi bá sì wà nínú ẹ̀, Ọlọ́run lòun ò nílò. Anabi fi pè wá sàkíyèsí, anabi ní iza sallaytum ila al-mayyit fa akhlisu lahu du'a. Anabi gbogbo àtẹ bá fẹ́ ṣàdúrà fún àwọn òkú, ẹ ṣe àdúrà mímọ́, ẹ ṣe àdúrà ní mímọ́ fún un, ẹ má ṣe àdúrà kárí mi fún àwọn òkú rin.
Ẹ má ṣe àdúrà káwọn èèyàn mọ̀ pé ah, lágbájá yìí, ah, ọ̀hún ó gbìyànjú, àdúrà tó organize, àdúrà tó organize lẹ́ni kàbí nínú ọ̀sẹ̀ tó kọjá, ó ní gbogbo ayé lọ́mọ̀ sàrà tó gbé kalẹ̀ tó ṣe, àwọn àfà láti Nàìjíríà, àwọn àfà láti Abidjan, àwọn àfà yọ kárí mi wà wọnú ẹ̀. Gbogbo àwọn aláwọ̀ yẹn ládàá eléyìí ni ò lè bókú o, nítorí pé kì í ṣe nǹkan mímọ́. Ọlọ́run kì í gba nǹkan tí ò mọ́. Gbogbo tá a bá ṣe ń torí Ọlọ́run, tá a sì ṣe ń torí pé ká lè gba aládọ́ lọ́dọ̀ Ọlọ́run, òun nìkan ni Ọlọ́run yóò lò. Nínú àwọn àṣìṣe tí ń bẹ nínú ká ṣe àdúrà àti ká ṣe sàrà fún òkú lọ́dọ̀ wa, àsìkò tí ń lọ, àmọ́ òun bá díẹ̀ tọ́lọ́ bá lè ní káka, á rí wípé àwa Yorùbá, jùlọjùlọ àwa Yorùbá, à ń sọ ká ṣe ká jókòó, ká kẹ́dùn òkú, ká ṣe sàrà fòkú àti sọdọọdún o. Ọdún ló kù la fi ń ṣe, ayẹyẹ ló kù la fi ń ṣe. A rí wípé tó bá lọ bí tí wọ́n ti ń ṣàdúrà fókù lọ́dọ̀ wa ńlẹ̀ Yorùbá, tó bá lọ bí tí wọ́n ti ń ṣàdúrà fókù, tó ń ṣe sàrà fókù, bọ́ bá débẹ̀, ìwọ náà tó bá ń wo rẹ̀, ọ máa rò ó pé bóyá kàbí à ń ṣọdún ni. Ẹ rí pé àwọn èèyàn máa oríkálukú wọn máa ìmúra, wọ́n máa ṣe ọ̀ṣọ́. La ilaha illallah Muhammadu rasulullah. Àwọn ọ̀ṣọ́ ibi òkú ni wọ́n ń ṣọ̀ṣọ́ rẹ̀ láyé lẹ́ni. Àwọn tó ẹni tó ṣe ra mọ́tò tuntun, àwọn mọ́tò bọ̀gìnì bọ̀gìnì, ìbọn bá fẹ́ rí i, tó bá fẹ́ mọ àwọn mọ́tò ńláńlá tí wọ́n ń lò láwùjọ àwa Yorùbá, tá a bá ti débi òkú níbi ijọ́ 3, níbi ijọ́ 4, níbi ijọ́ 8, ibẹ̀ lọ́ba. Ṣé ìhun ní Ìsìláàmù kọ́ wa? Ṣé ìhun ní Ìsìláàmù rán wa? Tó bá fẹ́ wo àwọn aṣọ gidi tó jáde láwọn aṣọ ìgbàlódé, ibi òkú ló ti rí i. Ṣàánú nìyẹn. Ṣáà ń ṣàánú ẹni tó kú lóòótọ́? Ṣáà ń ṣàdúrà? Ṣé àdúrà láti ń ṣe fún lóòótọ́, kàbí sàálà kàbá ń ṣe ìfẹ́ inú wa? Ẹ jẹ́ ká bira wa léèrè o. Jùlọjùlọ àwa àǹfàà náà, àwa àǹfàà náà, àwọn àǹfàà jòkújòkú, àwọn àǹfàà ọjọ́ 3, ọjọ́ 8. Ẹ wo ẹ̀yin àǹfàà, ẹ wo àwa àǹfàà, ẹ wo bá a ṣe ń ṣe lénìí. Tí wọ́n bá pè wá níbi òkú lóòótọ́, ká lọ bẹ̀, ká lọ ṣe wáàsí, ká ṣe wáàsí ká, nítorí pé àsìkò yẹn ẹ̀mí àwọn èèyàn, ẹ̀mí máa ń mì, ẹ̀mí máa ń ṣí kalẹ̀ láti lè gba ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tó yẹ pé èèyàn kan bá jẹ́ ẹ láyé láàrin wọn, ìbẹ̀rù Ọlọ́run máa ń wà. Tí wọ́n bá pè wọ́n àǹfààní, tó bá débẹ̀, gbìyànjú kó ṣe wáàsí gidi, kó fi ìbẹ̀rù Ọlọ́run sínú ẹ̀mí àwọn èèyàn, nítorí pé a ti wà ní zamọ́nù tọ́já sí wípé a ní sọ pé ọyá o, a fẹ́ ṣe wáàsí níbì kan lẹ́nu, ẹ̀yìn èèyàn wá onírèèyàn kan. Ibi tá a ti rí àwọn èèyàn kójọ jùlọ lẹ́ni, òun náà ní ibi ìjókòó ìkẹ́dùn òkú. Àníkọ̀, nítorí pé ibẹ̀ ni wọ́n ní fàzákìr ìnáfà àti zikọ̀. Gbogbo àsìkò tí wáàsí ọba ṣàǹfààní, gbogbo àsìkò tí ìránnilétí ọba ṣàǹfààní, Al-Qur'an pàápàá náà, ẹ débẹ̀ kẹ́ ṣe wáàsí wọn, kẹ́ rán àwọn èèyàn létí. Àmọ́ tó bá rí àǹfà tó wọn ní kó ṣe wáàsí, tó bá rí àwọn àǹfà tó bá ní kó wá bá wọn kẹ́dùn níbi òkú, tó bá kọ́ rí ìmúra tiẹ̀ náà ná, òun náà yóò kọ́ ti múra bí ẹni tó fẹ́ lọ, bí ẹni tí ń lọ bí ìyàwó. Ẹ̀yin àǹfà, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o. Àwa láadáa làwọn èèyàn fi dá o. Àwa là ń ṣe ohun tó wù wá làwọn èèyàn fi ń ṣe ohun tó wù wá. Ẹ jẹ́ ká tún àwọn èèyàn ṣe. Nínú àwọn nǹkan tó burú nínú àwọn nǹkan tá à ń ṣe, ẹ̀yin ọmọ olóku, ẹ ti bẹ̀rù Ọlọ́run. Ọmọ olóku mi mẹ́ kò ṣe sàrà fún ìyá ẹ, kò ṣe sàrà fún bàbá ẹ o, nítorí pé sàrà àti pẹ̀lú sàrà tó gbé kalẹ̀ tọ́dún fẹ́ ṣe fún ìyá tó, nínú àníyàn tiẹ̀ náà, kó fi lè gba envelope ni, kó fi lè pín owó fún lọ́tún lọ́sìn. Ó gbé kalẹ̀ bẹ́ẹ̀, yóò máa retí àwọn ọ̀nà ó gbowó wá, àwọn ọ̀rẹ́ ó gbowó wá, àwọn alábàáṣe ó gbowó wá, àwọn táǹjọ́ ń rajà wọ́n fún ẹ lówó. Ìsìláàmù ní ká ṣe bẹ́ẹ̀. Gbogbo ìtẹ́ ń kójọ ní tẹ́ fi sàárà kọ́ lẹ̀ ń ṣe yẹn o. Sàárà tẹ́ bá ṣe fún òkú, ẹ ṣe é fún òkú láì retí nǹkan kan lọ́dọ̀ ẹnìkan. Nínú àwọn nǹkan tí a ń ṣe tó burú jù, a rí pé nígbà tí wọ́n bá jókòó láti ṣàdúrà fún òkú, ẹ rí pé àwọn ọmọ olókùú wọ́n lọ rán aṣọ, wọ́n mú aṣọ tí wọ́n yàtọ̀ sí gbogbo aṣọ gbogbo àwọn èèyàn, bí ẹni pé nǹkan dùnú lọ́kàn wọn, bí ẹni pé nǹkan ayẹyẹ lọ́kàn wọn. La ilaha illallah. Tí wọn ò ronú nípa bàbá wọn pẹ̀lú ìyá wọn tí ò sí láyé mọ́, wọn ò ronú nípa pé orí ìṣesí wọn ló wà níbi tó wà. Àwa sọ ọdọọdún, aṣọ dayẹyẹ, ojú dúdú ni o, àìmọ̀kan ni o. Nínú àwọn nǹkan tá à ń ṣe tó kù díẹ̀ káàtó níbi ọ̀rọ̀ à ń ṣe sàrà fókù, ká máa gbé kọ́ra wa lọ́hùn ohun tá a lágbára láti ṣe. Bí bàbá ẹlòmíì bá kú báyìí, bí ìyá ẹlòmíì bá kú báyìí, àwọn onírègbè kan wà, àwọn ọmọ ibi tí wọ́n ti máa ń gbẹ̀wìn, wọ́n mọ àwọn tó máa ń ta àwìn epo, Àwìn lágbà lágbà Gàmbàrí, àwìn ìrẹsì, àwìn gbogbo nǹkan, wọ́n mọ ibi tí wọ́n ti máa ń lọ gbà ń pé kò sí wàhálà. Tó bá ti dọ́jọ́ ìyá alágbájá, yóò ṣètò gbogbo ẹ̀ fún ẹ. Nígbà tó ń fìlọ́pù bá ti á wọlé, á máa dáwọ́ ẹ̀ padà fún un. Ṣé sàrà lè yí ni? Sàrà kọ́nu o. Ìsìláàmù tó ní ká ṣe sàrà kò ní ká fi nǹkan tí apá wa ọ̀ká ká fi kọ́ra lọ́hùn. La yukallifullahu nafsan illa wus'aha. Kó ṣe sàrà fún bàbá rẹ̀ kàbí kó ṣe sàrà fún ìyá rẹ̀, ò ní ìdí kó lọ yá owó, ò ní ìdí kó lọ yá nǹkan jíjẹ. Eléyẹn ó ti mú kárí mi dání, ó ti mú fáàrí dání. Òun bá nǹkan tó bá ní, kódà tó bá já sí pé pọ́n nǹkan tá ń pè ní 25 francs lọ́dọ̀ wa níyì ló fi ṣe sàrà fún bàbá rẹ̀, ló fi ṣe sàrà fún ìyá rẹ̀ pẹ̀lú inú mímọ́ láì retí nǹkan kan lọ́dọ̀ ẹnìkan, wàlọ́ọ̀hì, bàbá rẹ̀ àti ìyá rẹ̀ wọ́n tún gba ládàá ìjọ ẹlòmíì tó fi mílíọ̀nù fi ṣe sàrà fún ọ, tó pé mílíọ̀nù tó fi ṣe sàrà ni nǹkan mí ní fi retí. Kàwé bẹ́ẹ̀ kọ́, ọ lọ ya owó lọ́tún, ọ lọ ya owó lọ́sìn ni. Èèyàn ń yá owó fi ṣe sàrà fún bí ẹ̀, èèyàn ń yá owó fi ṣe sàrà fún òkú ọ̀run, èèwọ̀ ni. Bọ́ bá ṣe bẹ́ẹ̀, ó jí àlọ́dọ̀ Ọlọ́run. Òkú tó fi ṣàdúrà fún gan, tó fi ṣe sàrà fún, kò ní gba ládàá ẹ̀. Ẹ jẹ́ ká tún àyìn yẹn ṣe, ẹ̀yin ìyá wa. Ẹ jẹ́ ká tún àyìn yẹn ṣe, ẹ̀yin bàbá wa. Nínú àwọn àṣìṣe tí máa ń jẹ jáde ká ṣe sàrà fókù, òun náà ni ká wá mú ọjọ́ ngbọ́jọ́ kẹta kàbíjọ́ kẹrin ìjọ náà láṣẹ sàrà fún, kàbíjọ́ kẹjọ láṣẹ sàrà fún, kàbíjọ́ kan ìjọ kan ìjọ kan ìjọ 41 láṣẹ sàrà fún. Gbogbo aláwọ̀ kò sínú ẹ̀sìn o. Kò sígbà tó o lè ṣe sàrà fún òkú, kò sẹ́ni tí ò bá wí. Èyí tá à ń wí, kò sẹ́ni tí ò bá wí, ká tún ṣe. Kò sígbà tó o lè ṣe sàrà fún òkú rẹ, kò sígbà tí o lè ṣe àdúrà fún òkú rẹ, kò sígbà tó o lè ṣe sàrà fún òkú ẹ tẹ́nìkan ọ̀tẹ̀ nímọ̀ ń bẹ́ẹ̀. Láwọn sàrà àkọ́kọ́, òun ni kẹ́ ẹ jẹ́ ká ké, òun ni kẹ́ ẹ jẹ́ kó pọ̀. Tó bá fẹ́ kí bàbá rẹ kàbí ìyá rẹ kó jàǹfààní sàrà tó ń fi ránṣẹ́ sí, sàrà àkọ́kọ́ ni kẹ́ ẹ jẹ́ kó pọ̀. Gbogbo ìta ń ṣe ní ti kárí mi, kárí mi lè yíhun, kárí mi lè yíhun. Tó bá fẹ́ ṣe títa gbangba, fi ìbẹ̀rù Ọlọ́run fi ṣe. Ó bá pe àwọn àǹfàà, tó bá fẹ́ fún wọn lẹ́bùn, àwọn tó ń gbẹ̀sìn dání, àwọn tó ń kọ́ àwọn ọmọ ní kéwú, àwọn tó ń kọ́ àwọn èèyàn lẹ́sìn, ká ṣe sàrà fún wọn kì í ṣe é wọ̀ nínú ẹ̀sìn, nínú Islam. Ká ṣe sàrà fún àwọn àǹfàà kì í ṣe é wọ̀ nínú Islam. Àmọ́ ká ṣe sàrà fún wọn, ká fi ìbẹ̀rù Ọlọ́run fi ṣe é. Ká ṣe ń jẹ, ká fún àwọn èèyàn lóúnjẹ nítorí òkú tí ò sí mọ́, kò sí ohun tó burú ń bẹ̀. Àmọ́ irú oúnjẹ wo la fẹ́ sè, kàbí irú àwọn èèyàn wo la fẹ́ fún lóúnjẹ? Gbogbo oúnjẹ tó o sè tọ́já sí pé àwọn tí wọ́n ti yó bámúbámú, tọ́já sí pé oúnjẹ tí wọ́n ń jẹ nínú ilé wọn ó dáa ju oúnjẹ tó o sè gan-an lọ, tó yẹ pé àwọn olówó, àwọn tó ti yó, àwọn olókùn la tún ń pè là ń fún lóúnjẹ, eléyìí kì í ṣe sàárà o. Eléyìí kì í ṣe sàárà o. Ṣe sàárà fókù ẹ o. Gbogbo oúnjẹ tá à ń sè níbi òkú ni tá à ń pe àwọn ọ̀rẹ́, tá à ń pe kíní pé wá jẹ, eléyìí ń ṣe sàárà o. Ọdún ló ń ṣe o, tọ́lọ́hún sì rẹ̀ tí Ìsìlámù rẹ̀. Oúnjẹ tá a ní, oúnjẹ tí Ìsìlámù gbà ẹ́ láyè kó o sè, ṣe oúnjẹ kó o wọ àwọn tẹ́bí ń pa. Wo bí táwọn ọmọ òrukàn ń bẹ, wo bí táwọn ọmọ ilé kéwú ń bẹ, tọ́jà pé wọn ọ̀rẹ́ nìkan bọ́ wọn, wọn ọ̀rẹ́ nìkan fún wọn jẹ, wọn ọ̀rẹ́ nìkan fún wọn mu, ẹ lọ fún wọn lóúnjẹ ń bẹ. Kọ́lọ́n kó fi kẹ́ ìyá yín, kó fi kẹ́ bàbá yín, kó fi kẹ́ àwọn òkú yín. Àwọn ọ̀nà tí Ìsìláàmù gbà wá láyè tí a lè fi ṣe àdúà, tá a sì lè fi ṣe sàrà fún àwọn òkú tí wọ́n sí mọ́ nìyẹn. Haza wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam tasliman kaseeran. Wọn bá yẹ tá a wí, Ọlọ́run má ṣe ṣe inú kò fọ orí fún aláyé àti ọ̀la alkiyama. Gbogbo àwọn tí wọ́n gbé tó yìí kalẹ̀, á tó padà ṣàdúrà fún àwọn bàbá wa Alhaji Seifu Sakari Kọ́ṣe, Haji Abdulrazak, Haji Musa, Haji Yakuba àtàwọn yòókù. Ọlọ́mọṣẹ́ bá sẹ́yìn lẹ́sàn-án rí. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Allahu akbar.